Mi àbí mi understand. Bọ́bọ́ ṣe ń sọ̀rọ̀ nínú campus tó jẹ́ kẹ̀rù yín máa bà mí, kò ń ṣe nǹkan mi.
Fúnkẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ mi? Báwo ló ṣe ń sọ̀rọ̀ mi? Kí náà ni mo ṣe? Ẹ́ wò ó, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ní gbogbo ẹ̀yin tẹ́jọ wà nínú kíláàsì ẹ̀ tí ẹ̀ ń gba lecture mi, kò yẹn ń sìn, ìwọ nìkan lọmọ tí mo like ní gbogbo àwọn ọmọbìnrin yẹn. Kò yẹn ń sìn, mo tún wá rí pé o brilliant. Ó dẹ̀ mo máa ń like pé kí n máa ṣe pẹ̀lú àwọn ọmọ tó bá brilliant. You understand? Reason yẹn, I'm a kind of a person tó yẹ pé mo ní policy gan. If you fail my course, you fail it. Kò bá jẹ́ ẹ̀mẹrin, ẹ̀ márùn, kó dẹ̀ ẹ̀mẹwàá tó máa fún ẹ ní withdraw kó nu school, I will fail you.
Àtẹ̀mí náà.
No, ṣé o mọ̀ pé wọ́n mọ̀wé? Ọmọlúwàbí ni wọ́n mọ̀wé gan. Reason tí mo ṣe fẹ́ máa rò, reason mo ṣe fẹ́ máa rò pẹ̀lú ẹ̀ ni. Má worry, má worry.
Lebe lebe, move it. Go there.
Let ah, you rubbish.
Guys, be fast, be fast.
Àbúrò yẹn dàrú ni, àbúrò yẹn dàrú, àbúrò yẹn dàrú ni. Ṣé òun lẹ́jọ́ rẹ̀ mo jẹ́?
Tó bá ṣe wèrè, ẹ̀yìn pa. Tó bá ṣe wèrè, ẹ̀yìn pa.
Mr. Lecturer. Mr. Lecturer.
Mr. Lecturer.
Mr. Lecturer. Ah, kí ló wá kùn mú òríwèé? O kó handout wá fáwọn ọmọ kíláàsì ẹ tó wà níbí ni.
Ah, ó dà ń gbó gbàgbé sílé.
Ah, wo ojú mi dáadáa. Ṣo rántí mi?
Baby, mo fẹ́ kó wà òkè dáadáa, kó jẹ nǹkan tó wùn ẹ́, kó mú nǹkan tó wùn ẹ́, ó ti gbọ́. Because tá bá ti kú òun bí ẹ kò ti yẹ gbogbo eré. Kò yẹn sìn sórí with me ò ní problem nínú campus yìí. Sórí GPA bó ṣe máa ga rè.
Are you sure?
Ọlọ́run bá ń gbọ́, fọkàn ẹ balẹ̀, ò ní problem. But in as much tó bá ti ń ṣe, tó bá ti ń ṣe tèmi.
Thank you there.
Ṣé kàn fún ẹ láta bóyá kò. Ó ti di bébí àbí? Sí wàhálà.
Ah. Fọlákẹ́ kọ́ yìí.
Àwọn náà ni. Àfọ́lì baby.
Fọlákẹ́.
Who is this?
Fọlákẹ́.
Do you know him?
I don't know the baby o. Mo gbádùn ẹ̀ jàre.
Ṣé tí ń dùn ni?
Fọlákẹ́.
Ah! Jesus Christ!
Shut up! Ah ah! Baby, baby, jókòó, jókòó, jókòó. Rubbish wo ni ẹ? Who the hell are you? Níwájú èmi lecturer, òwò adébí òun gbá ọmọ létí lẹ́gbẹ̀ẹ́ mi. Ta ni ẹ́? Orí èbó sì máa bàjẹ́ o. Ṣé kò sí respect mọ́ sìn? Òṣòro ti rí mi sí o ti wò pé èmi àti ẹgbẹ́ ni wá. Oya, say sorry to her. I said say sorry to her. Else.
Mi ní lè sọ sorry fún.
At all.
Oh, sorry.
Yeah.
You are mad. Yes! I will slap you once again. You are mad. Ìwọ, o fẹ́ jà bí? O fẹ́ jà? Fílẹ̀ tó bá mi jà. Màá jẹ́ kó yẹ pé mo yá wèrè tó mo sán lórí. Torí pé mo jẹ́ lecturer kò mí pé mo gentle. Wo bá mi jà. Bá mi jà. You are mad ìwọ. Mo ti mark ojú ẹ. Bó o ṣe wà, mo ti mark face ẹ. Wọ́n máa rusticate pẹ̀lú yín ní school yìí ni. Yes!
Lecturer ni. A ní láti root lecturer.
Ìwọ idiot. Wo. Get out! Get out! Stupid people. Ah! Can you just imagine? Kò sí respect mọ́ láàrin lecturer àti àwọn students ṣá. So torí pé wọ́n ti rí mi sọ sí wò pé èmi jọ court nígbà tí mo wà school court.
Bọ́mọ̀ pé kò dáa ni mo ṣe bọ́lẹ̀. Ah ah, mo rántí, mo rántí, mo rántí, mo rántí, mo rántí.
O rántí?
Ó rántí, kò kọ̀mẹ́ntì tó jẹ́ ni kò mọ̀kú náà ló jẹ́ kó bá kúta lódò kò yí ẹ.
Mo rántí fún ẹjọ́ ẹjọ́ nítorí Ọlọ́run.
Ọ̀bọ yìí ní brain o. Ó rántí o, ẹ bá mi fún látọwọ́, ó rántí ṣá. Well done.
Mo fọlọ́run àlàyé bẹ́yìn ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Mi ò mọ̀ mọ̀, mi ò tó gbá yín létí, ẹjọ́. Mistake ni, ẹjọ́.
Àṣìṣe ni. Very good. Àwọn agbọn mo ṣe rí wáyà kí n kọjá yìí wá. Èmi àtàwọn ọ̀rẹ́ mi tó dúró yìí, a kì í kọjá yìí wá, an eye for an eye. Báwa ṣe ń ṣe nìyẹn. Ìka tó bá ṣẹlẹ̀ ní kíni?
Lọ́bọ̀ máa ń gé dànù mẹ́.
Òun ló bá ń gé. Forget. Bó ṣe wá wà yẹn sìn, kó tó lè díjà wálẹ̀ ní pé kò má follow instruction. Ọwọ́ tó fi gbá mi létí yẹn gangan ni mo fẹ́ rí.
Lọ́wọ́ yẹ ọmọdé yẹ yẹ ọ̀nkú, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run.
O tún fẹ́ gbé tí àbí? Lọ́gbà. Ẹ bá fa kejì, apá ọ̀tún ni ó wà òkè.
Ah ah, ẹjọ́, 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 ẹjọ́ torí Ọlọ́run, ọ̀nkú, ọ̀nkú, ẹjọ́, ẹjọ́.
Ẹ fa kejì, ẹ fa yẹn náà.
Ẹjọ́, yẹ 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 jọ.
Bọ̀bọ̀, gbogbo ètò ìsàn story for the o fẹ́ gbọ́, story for the gods.
Kò jù bẹ́ẹ̀ lọ, ṣó ti gbọ́? Story for the gods.
Mr. Man, ìwà tó bá lè wù lọ́rùn níwájú Ọlọ́run ló yẹ kó máa wù nílé ayé. Àmọ́ bá tí wọ́n délé ayé, ó wá yí padà. You are mad. Ṣé o lè gbá lọ bíléètì? Can you do that? Mo ní ṣé o lè gbá ànábì létí?
Ah! Yeah!
Ìwọ wá wó ṣùṣù, ó wá gbá ànábì tiwa létí. Ṣé o mọ̀ pé ànábì wa rè? O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, oh my God. Kò sí yàtọ̀ ní èmi àtẹni tó kọ Jésù má gbélé. Yes. Mi ò rọ́yàn. Can you do that? Ṣé o lè gbá ànábì létí? Yeah! Ànábì tiwa ló gbá létí. You are mad.
Àdá tó ń wò yìí kò ń ṣàdá lásán, nítorí pé àfẹ́ kò jẹ́ rora. Ó ti rí tí bá ti gbé lẹ́ẹ̀kan péré, ó máa lọ ni, kò nídìí pé mo ń ṣá lẹ́ẹ̀mejì.
Ẹ jọ̀ọ́, ọkọ mi ni mo ní kí n wá wá sọ́dọ̀ yín. Ọlá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láti ìjẹta gan lèmi gan ti ń pe nọ́mbà ẹ̀ tí nọ́mbà ẹ̀ ò lọ.
Ẹ́?
Ìjẹrin a sọ̀rọ̀ yá, a sọ̀rọ̀ ń jẹrin bọ̀ láti gbà yẹn tí mo ti ń try nọ́mbà ẹ̀ báyìí, nọ́mbà ẹ̀ ò lọ.
Ah, wàhálà ti dé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ìjẹta lèmi náà ti ń pe nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ. Mo dẹ̀ wọ́n pé kò lè síbi kọ̀kọ̀ kọjá ọ̀dọ̀ yín ni mo ṣe wá wá sọ́dọ̀ yín. Ẹ wo, láti ìjẹta tí mi ò ti rí, mi ò get ara mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ló wá fẹ́ wà báyẹn?
Ní sùúrù. Ẹ wo, Uncle Dan, ẹ wo, ẹjọ́ títorí Ọlọ́run, àtijọ́ tó ti ń pè báyìí, à sí mi inú nígbà tí ò ti rí. Ẹjọ́ títorí Ọlọ́run, anywhere tẹ́ bá mọ̀ pé lè bá wa wá òun fọlá sí, òun ni kẹ́ bá wa wá sí. Ẹjọ́, mú fọlọ́run bẹ̀yìn because a lè súnlé. Ó kàn ń pariwo ọlá mi, ọlá mi, ọlá mi. Ẹjọ́.
Kò dẹ̀ wá lè tó yẹn o. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Láti sin lọ́nsìn mi gan try àwọn friends wa tó tún kù, you understand? So mo assure ẹ pé lálẹ́ sí àrọ̀là fúnra ẹ ló máa pè ẹ́. O ti gbọ́? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ṣe máa ń bẹ̀rù?
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi wá, torí bẹ́ẹ̀ ṣe ń wo ọlá yẹn, ọkọ mi là ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ìfẹ́ mi. Ẹ wo, àbí kí n wá sùn ọ̀dọ̀ yín mojú tó bá máa fi dé kó lè bá mi lọ́dọ̀ yín.
Ní sùúrù náà, ẹ wọ́n ti náà máa bẹ ìwọ ẹ, mo mọ bó ṣe ń fi bọ́. Ní sùúrù, take it easy, ẹ wọ́n máa bá wa wá. Ẹ wọ, ẹ ṣàjọ torí ọlẹ́ bá wa tètè wá nǹkan ṣe sí fast.
Tó bá dọ̀là, máa rí á pè é lálẹ́ sí àrọ̀là, ṣé ti gbọ́? Relax o.
Ọ̀rọ̀ ẹ ṣe gan.
Kẹ́ take care, ṣe gbọ́? Mo lè tí wọ́n bọ̀.
Wọ́n bọ̀ láti school.
Ah, ọkú, ah, ẹ padà wá ẹ ra. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, noble customer, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́, báwo lẹ ń ṣe jẹ́ níbí báyìí?
Níbí báyìí, I am the sole manager, sole administrator.
Ó tiẹ̀ ti da, ẹ̀yin ni manager bí báyìí. Kí mi náà lọ́mọ tẹ́ gbà sẹ́nu iṣẹ́ o.
What?
Mo gbé mọ́tò wá fún ọ bí báyìí. Mo dẹ̀ lọ gbà tí mo fi máa dé sí mi ò rágo mọ́nú mọ́tò.
What?
Very expensive wristwatch.
Aago yín?
Yeah! Ẹ wọ ọkú, òótọ́ ni, bọ̀bọ́ yìí òun ló jí aago yẹn.
Give me a second. Ọ̀gbẹ́ni.
Ẹ sà.
Ọ̀gbẹ́ni, ta ló fọ mọ́tò yìí?
Èmi ló fọ sá, èmi ló fọ.
Ìwọ ló fọ?
Ẹ.
Orí aago nú àbó orí aago nú ẹ̀?
Ẹ bá mi fọ tó tí mo fẹ́ sí nínú ẹ̀ nú ẹ̀yìn ẹ̀ nú wájú ẹ̀, mo rí ní mọ́tò mi lẹ̀fọ́ kan, ebi ẹ àbí.
Oh, orí aago nú ẹ̀.
Kí ni fẹ́ fẹ́ aago alágo ṣe?
Afterwards, aago disappear. You are an hardened criminal.
Ẹ̀yà ẹ ebi kò máa gbọ́ mi mọ̀ fún pa ẹ̀ ah ọ̀pá ẹ̀ náà ẹ̀ máa gbọ́ tó ń jáde jí rí.
Ok, ìwọ fẹ́ bà iṣẹ́ tèmi jẹ́ simply because mo ṣojú àánú wípé òun wà wọ school, òun wà wọ school, kò wá jábàjábà, òun wá mú aago aláago. You are hardened criminal. Yeah, ẹ wọ deal with him.
Yes.
Deal with him. Deal with him.
My dear,
My friend, my friend, my friend.
Ẹ ló Kúnlé.
Mr. Designer.
Kí ló tó ń pè mí, kí ló ṣẹlẹ̀?
Ilé pọ̀ jù, ó parọ́ jù láìdé. Ẹ aago wèrè tó lò rà, aago náà wà lọ́wọ́ mi o.
Ó ti yá wèrè gan-an, so aago tí mò ń wá ìwọ ló jí.
Aago wa kí náà ó yá wèrè ni.
Ah, ó dẹ̀ ti burú gan-an. Ah!
Dákẹ́ mi kò gbọ́ mi. Aago 150,000. Sórí, mo ti lọ wí ẹ̀ wò 5,000, 5,000 lọ́pẹ́ 5K á ṣì rè. Wo aago òun náà, mo máa ba lẹ́nu nà níbi tí mo sọ́ọ̀sì, ó ti ṣì rè dànù dànù.
Ọ̀bọ yẹn ló jágo iṣẹ́. Ah!
Ẹ tẹ̀lé ìmọ̀ àgọ́ ẹgbẹ́ wọn pé àwọn ọmọ kò ṣe é kàmí kálẹ̀ yìí náà.
Fún mi ní aago yẹn ní jífì.
Ẹ tàkùtẹ̀
Fún mi ní aago yẹn ní flash.
Màdìá, já lọ, já lọ, já lọ.
Ká lọ síbo? A lọ síbi kankan o, ọlọ́pàá ó bọ̀ mú bọ̀ ìdíbà yìí.
Ẹ mo máa go yín, mo máa go yín.
Ó lè gíga kí ọmọkùnrin ga tó báyìí kó máa jalè tó dáa o, ọlọ́pàá
Ẹ má gbà yàn síṣẹ́, ẹ máa wojú o, ẹ má gba criminal síṣẹ́ o.
Ẹ sà.
Ọlọ́pàá, ọlọ́pàá náà.
Ẹ sà, are you sure you're not going to take another sir? Are you sure? Okay, look. Look.
Mánéjà kò lè jí aago wọn.
Ó lè máa tẹ́tẹ́ mi lọ́wọ́. Àánú ni mo ṣe. You can't disrupt my livelihood means. My friend, get out! Disappear! Disappear! Lẹ́nu wẹ̀rẹ̀ ni ẹni olórí burúkú ni ẹni. Oh, disappear! Both of you disappear! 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 Stupid! Idiot! The criminal oh, lè burúkú á ní criminal tó bá 1 billion in the craze. Olórí burúkú náà ìwọ náà ti lọ. Ẹjọ́ fẹ́ pín àbí? Ẹ fẹ́ bẹ tèmi tẹ́mi ó tó mi nǹkan tó fún mi bí tẹ́mi lọ́rùn, olórí burúkú ni o. Kò lè já àgbo.
Ẹ tún try.
Wèrè, mo ti ń fi fóònù mi pè tẹ́lẹ̀, kò gbé ni, ló jẹ́ kí n wá lu láyẹn. Hello. Hello, Ṣẹ́gun ló sọ̀rọ̀. Ẹ èmi náà ni. Olórí burúkú ẹ, àjọṣe business tó ń sìn yìí, ó pa owó mọ́lẹ̀ àbí? Ọ̀gá ní mo ní ìdánwò mi, fún mi lọ́wọ́ mi. Mo ti pẹ́ pẹ̀lú nọ́mbà mi ò pick up, kò dẹ̀ ní dá fún olórí burúkú lélẹ̀ ni. Ẹ tún wọ́n nǹkan tó ń bá mi sọ, ó yá wèrè ni. You dey mad àbí? Bá mi gbọ́wọ́ mi, I need my money. Owó mi ló ṣọ́ọ̀ṣì, bá mi gbọ́wọ́ mi. Àbí kò fẹ́ dáa fún ẹ ni? Pay me my money, I need my money. Kò ní dáa fún ẹ. Ah! Ṣúyà mo dẹ̀ pé pẹ̀lú láì mi ò gbé.
Ibẹ̀ yẹn lè.
Olórí burúkú lélẹ̀. Just my money, I need my money. Where are you now?
Ó tún dúró, ó tún dúró, ẹnì dá ẹ. Èmi pé kò fẹ́ mi. Mo pé kò fẹ́ mi, kò fẹ́ mi. Lẹ́yìn pé mo gbowó lọ́wọ́ ẹ̀ ń lè bá mi. Nǹkan mo jogún ni, mo rí jẹun, ọgbọ́n yìí fẹ́ kó sọ́dà tó mi náà. Ó tún dúró, dákú. Ọ mi bẹ̀ rí ẹni báyìí mọ́, ènìyàn ògbé ẹ̀sùn mọ́ mẹ́. Wo jẹ́ gbó kí ní ìwú mẹ́fẹ̀ẹ́ rí mi báyìí mọ́, kúrò ń bí. Ah, èmi pé kò fẹ́ mi, ọwọ́ ìfẹ́ wò mí. Ọwọ́ ìfẹ́ ẹ̀ṣọ́ ọ̀dà tó mi náà. Mẹ́fẹ̀ẹ́ rí ẹni báyìí mọ́. Èyí ló kúrò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jíṣẹ́ Má jẹ́ gbó kí ní èyí dá ẹ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Èyí dá ẹ.
Ẹ bá.
Èyí dá ẹ pẹ̀lú.
Ẹ jọ̀ọ́ lórí.
Ẹ lè fẹ́ mi.
Wọ́n ní ìdí ẹ̀ wọ́n ní àtọ́ mi ni wọ́n nù wọ́n.
Ṣé ó tajà fún ẹ ni? Kí ló rà?
Mo lọ ra nǹkan lọ́dẹ̀ ni.
Má bọ̀, má bọ̀, má bọ̀, kí ló tà fún ẹ? Má bọ̀, mo ní kọ́mọ yìí. Mo ti ní kó yé tajà mi mọ́. Ó ń dà.
Gàrí ló tà fún mi.
Èló ló wá fún ẹ?
Irọ́. Ọdún náà ṣe change kò fún mi nínú.
Ah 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 ah. Èwo wà ní ó ti change fún ẹ tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ? Nígbà tó ṣe change fún ẹ, kí ló dé tó dáwó padà fún?
Ẹ má bínú mà, ẹ má bínú.
Mo sọ pé kó yé tajà mi, àbí mi ní kó má tajà mi? Àbí mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ pé kó má tajà rárá fún èèyàn kankan? Ẹ́ ohun tó òun ní ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé kó má tajà mi. Èlò owó òun ni ó fún ₦200, ó gba 700 ní ilé síbí. Ah ah, kò dà lára. Ah ah, níbí síbí kò ìwọ gángan ṣó lè bá mi tajà ni.
Ẹ fún mi change mi mà.
Nǹkan èlò ló ra jàre?
₦100 ni.
Àṣẹ ìráyé. Gbà change ẹ nì, ó dàbọ̀. Ah ah, ìwà burúkú nìyẹn nílé sílé ń bí báyìí. Ah ah, ṣọ́ọ̀ fún mi sọ pé kó má. Mo ní kò yé ta ọjà mi mo má ta ọjà mi. Tí bá gbégbá mi lẹ̀, má ta ọjà mi, má sọ mí do ní gbèsè, má ta ọjà mi fún yàn mọ́, má ta ọjà mi mọ́. Owó yóò tún pé báyìí. Owó tó mọ̀ yẹn kó lọ léwu yóò tún pé. Kí ni mo tiẹ̀ ṣe fẹ́ ṣe báyìí? Mo ti gbálé, mo ti gbàtà. Ah, ní mo fẹ́ ṣe gbogbo eléyìí dá báyìí. Kó jẹ́ pé mo máa máa dààmú ṣáàkì tó rówó léèwé fọ́mọ mi. Ah, ìwọ Ọlọ́run. Lóun mo fẹ́ ṣe gbogbo eléyìí dá báyìí.
Ẹ wò màmí, ṣé ẹ bá yẹn ń ṣe ìgàn ẹ̀ ń dẹ́rù bà wá náà ni. Ṣé gbogbo ara mọ̀ pé ẹ gbìyànjú fún mi tó, ẹ sáré fún mi tó, àánú sọmọ kékeré wọn náà. Ṣé kó wà lọ́wọ́ yín bó ṣe wáyé? Ẹ kó fún mi. Tí wàá dé skul, máa lọ bá àwọn ọ̀rẹ́ mi tó máa yá mi máa yá mi, tó máa tọwọ́ lọ́wọ́ máa tọwọ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ tí mo lọ́ máa dá padà fún wọn. Ẹ má kí ìrònú dídá kan mú sí lára o. Ẹ mọ̀ pé kò sí nǹkan wà ní nǹkan àbẹ̀ lọ́wọ́.
Nítorí tó jẹ́ gbogbo ìgbà náà ló máa yáwó lọ́wọ́. Eléyìí tí ò pé yìí náà mo yá náà ni. Ogún àjọwò gbogbo ẹ̀ ni mo gbá gbogbo ẹ̀ pọ̀, mo máa sọ gbèsè ẹ̀ ni. Wà tó dé school, wà tó máa lọ yáwó. Ah, báwo mo fẹ́ ṣe gbogbo eléyìí gan dà? Ó ti sú mi.
Ẹ wò màmí, ṣe rí ó sì ń rí báyìí ni. Lágbára oṣù máa dà. Ó dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ. Ẹni fojú sunkún wa. Ẹ̀yin náà lágbára Ọlọ́run ẹni ṣánkún wa lójú. Ẹni lè ní ìjọsẹ̀ ẹni láti kó wa tó. Ṣé rí mà, ṣé ìkó tá à ń ṣe yìí, á ní máa bí kòtò náà la ni. Ó máa ń ṣẹlẹ̀ bí ó máa ń rí bẹ́ẹ̀. Ó ti yín mà, ẹ máa ronú jìnnà jù. Ẹ gbọ́.
Mi ì sunkún mọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Bá a ṣe tán yìí tó wà yìí, kò kú dání.
Ẹ ojú yín.
Ẹ máa jẹun yín.
Ṣé ọ̀rọ̀ nígbà tí mo rí?
Ah, mo ti gbọ́, mo ti gbọ́.
Ọ̀yá, ọ̀yá, máa jẹun, máa jẹun, máa jẹun.
Pẹ̀lẹ́ ń bómi àbí àti wọ́n tún máa kọ́ ẹni àbí
Ẹ máa fún lómi toró dé.
Ẹ sà.
Ìwọ́n tẹ pàdé lọ́nà yìí, ṣé ẹ fi ìkú lè fọṣẹ kí ló tẹ̀ mú balẹ̀?
Ìyẹn kẹ ó ti ní ìnà onúmẹ̀ ńlá gidi ilé kẹ kò ní ṣẹ́ ní.
Yeah, right pẹ̀lú nǹkan tó sọ rẹ̀, but mo kàn ń wò pé kò sínú plan wa. Iṣẹ́ tá a fẹ́ jẹ gangan àti jẹ́, so cause tá a bá ní ká pa òun gan tó ṣe wà yẹn, Ó lè lọ di nǹkan tó máa dariwo tá a dẹ̀ ṣe ra ṣiṣẹ́ yẹn ní solo, ó ti lọ tí ó sẹ́ anybody tó mọ̀.
Ṣé wọ́n wá yìí? Wọ́n wọ ilé. Àbí kí sáré lọ? Ẹ filẹ̀.
Ah, no, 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 wà á lè filẹ̀ náà. Tá bá filẹ̀, ó máa dàbí pa finá sórí òrùlé sùn nílé yìí náà. Ẹ já lọ mú kúrò ń bẹ́ẹ̀.
Ṣé fẹ́ máa gbómi lẹ́nu ni? Mo ní kẹ́ fi sílẹ̀.
Ẹ kí na you anything tó bá sọ náà ni, because tá a bá dídà tèmi lọ́wọ́ ibi tá a bá ti gbọ́ gbà ọmọ yẹ káyìn gbogbo síbẹ̀ ni mẹ́ pẹ̀lú sí ká máa lọ kò sí wèrè.
Ẹ wo guys, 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 àwọn kankan wà tó jẹ́ pé èmi inú mi ò dùn sí i. Gbogbo bá ṣe ń bọ̀ yẹn, mo kàn wò yín ràn ní inú tèmi ò dùn sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà. Ok, báwo ni a ṣe máa lọ ẹ́ńtà èèyàn tẹ́nìkan lè wọlé tó fi ojú ẹ̀ rí yín, tẹ̀lé ń sọ fún abẹ́ka fílẹ̀, kò lè sí problem? Ẹ̀mí wọn là ń sọ̀rọ̀ nípa yìí náà. Kí ló ta fẹ́ máa kọ́ àwọn nǹkan tó yẹ ká fi kó bára wa? Kí ló ta fẹ́ máa fi kó bára wa náà?
Kesh, ṣé kí n má parọ́ fún ẹ? Níwájú Ọlọ́run tó lù sọ. As in, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ dàgbọ́ gún mi lábẹ́rẹ́ kú ni.
Àbí náà.
Ok, alọ́pàá ní náà. A lọ ṣe birthday. Alọ́pàá yẹn dẹ̀ rí wa nìyẹn. A dẹ̀ kú òun, a dẹ̀ ń bọ̀ ní a dẹ̀ wà ní professional. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, kí àmọ̀kọ́ tá à ń ṣe mọ́ ni? Ẹ ṣó ní wò gbé mọ́ ni? Ẹ kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ ká mọ̀ náà.
Ẹ wá, ẹ wá, yín guys, ẹ fi owó ilé tẹ̀ ń sọ ilẹ̀ kò yé yín. Ẹ má máa juwọ́ sí plane tó bá ti fò sẹ́, ìyẹn ti lọ nìyẹn. Plan B, nǹkan míì tá a bá lè ṣe la máa rò. And K wey talk say make we leave the guy. Fuck. Kí òun sọ ọmọ kékeré àjẹ́ náà nínú oníkúrú náà, ọ̀gá ní pineapple, kí lẹ̀ ń sọ?
Kí ló ń sọ tó ń sọ̀rọ̀ pé kí tó sọ̀rọ̀ ṣàmà sọ pé kò mọ̀ nǹkan tó sọ ni? Èmi wà lá sọ̀rọ̀ pé ṣé tó bá fẹ́ mú ké, ṣé kí nìkan ló máa mú, wọ́n máa kó gbogbo wa ní mẹ́rin.
Sá ẹ rẹ̀ ṣe sùúrù, kí ló dé gan? Ara wo làgbo fẹ́ ṣe ju kó gbẹ ti lọ tí ó lè gbọ̀ wo ni gbójú náà.
Ọmọ, but for this circle we get olórí now. K na him be number one, and anything wey K talk na him we go follow, especially mi, òun ni mo máa tẹ̀lé. So ṣe mí.
Ẹ̀yin guys, ẹ farabalẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀? Na me dey talk now, na K dey talk. Èmi tí mo ní kẹ́ fọkàn yín balẹ̀. You think say I craze? You got my back any day, anytime. Ah, ṣé Bọ́lá ni? Yeah.
Sorry. Ṣé bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ló ń jẹ́ Ọlá?
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ ọlá ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Kò tó nǹkan tẹ́ máa yọ adákẹ́ tó bẹ̀ dànù ẹ̀. Ẹ dáadáa mi. I'll take care of it. Yeah. You guys should relax. Don't worry.
But K, as in.
Ẹ má wọlé. Ẹ jẹ́ ayé lọ́sẹ̀. Ẹ dáadáa mi.
As in, me get Ọlá. Wetin him dey talk?
À ń sọ̀rọ̀ ògùn tó yẹ kó support tẹ́lẹ̀, kó support wá ṣe ò gẹ́.
But why him dey talk say Ọlá? Ṣé him know am ni?
No, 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 no.
Tí màá ṣe ní ṣe bó ṣe wù. Tó bá ti kú, wọ́n máa sin ẹ́ sí bí o.
As I dey clear you so for this background wey you dey so, anything wey you see na your own o. Anything tó bá ṣẹlẹ̀ mi, kò sí anybody tó máa dé lérò. Òótọ́ ni mo sọ fún ẹ pé o ní choice than kó join wa. Tó o bá ti join wa, ikú ló máa end ẹ. Where you dey so, as you dey so, nobody send you come. So anything wey you see so na for your own so. Mom sí ẹ̀kọ́ ló rán ẹ wá bí o. Eléyìí ló ń pè ní pópó di pópó di pó, kò lè yé wọn o. So tó ṣe wà níbí lónìí, oríṣiríṣi ọbẹ̀ ló máa rí lọ́jọ́ péré. Anything tó bá dẹ̀ ṣẹlẹ̀ ń bí, Ẹni tó lọ sí Mẹ́kà ni o. Anybody tó máa ń rò tó bá délé. Ìyá àgbà ọmọ mi náà kókó àmọ́ abẹ́ no time.
Ìyá ẹ̀ máa jẹ́ ẹrú kúkú ni òwe pé yàrá ẹrú kú ló wà tí tábà ṣe fún ẹ onígbọ̀n.
Yàrá ìyá ẹ̀ ọmọ náà belong. Fẹ́ jẹ́ èèyàn, fẹ́ já kíkanjú ọmọkùnrin kò wà níta, kó máa kíra fún ẹ, kó máa gbé fún ẹ. Ìyá kò wà láàrin àwọn ọmọ ayé, ìrọ̀rọ̀ sọ kò wà láàrin àwọn ọmọ ayé, kí ọkọ̀ máa bùgà léèyàn ni ẹ. Wípé èèyàn wà, èèyàn ni o, ẹ̀jẹ̀ wà, ẹ̀jẹ̀ ni o. Kò síbi tó máa wà tó bá ti sọ pé èèyàn wà nìyẹn. Ìyá ẹ̀ wọ́n máa pọ́n ẹ lé, wọ́n á yẹ ẹ sí. Àmọ́ lọ́jọ́ tèmi, yálà ìyá ẹ̀ ó máa jìyà gan. Memory kan péré ló ní, ó máa wà ní memory, ó máa sink síbẹ̀ ní òní gbàgbé tó máa fi bọ́ọ̀lù jìyà yẹn lọ́ọ́ kó ní dictionary wa kò sí mẹ́ rárá. Àwọn ò dájú o, abẹ́kú dájú ni o, dájú ló bí owó, dájú ló ṣe kí ni ló bí owó o. Ṣe dáadáa, tàbá ṣe nú ẹ láyé ẹ máa dá sí, tábà fọ ọkùn ayé ò ní dá, a máa nù ẹ, àtúnṣe ẹ lè ṣe àṣà ẹ, àmọ́ òní kú gbà bẹ́ẹ̀. Hello, hey. As e dey go, ṣó ń gbọ́ mi wò ó sún bí? As I don tell you before, pé bó ṣe wáyé ò ní choice lẹ́yìn tó bá join wa. And anything wey you see for here, ọgbọ́n èèyàn tó lọ sí Mẹ́kà wọn kì í rò, ìdí nìyẹn wọ́n ṣe ń pè ní Mẹ́kà máa rò. Tó ti gbọ́, anything wey you see, Ọ̀yọ́ ló wà o, Ọ̀yọ́ ò ní o, ọmọ ẹ̀kún pẹ̀. Peter!
Yóò láwọn ọmọ rere wọ́n yìí ṣètì mi ẹgbẹ́ obìnrin ayélujára ló máa jẹ kí ẹgbẹ́ obìnrin náà ṣe lẹ́yìn mi ẹ wọ́n yìí kí.
J17 alápò méjì.
Hello? K.
Ọlá, Ọlá, ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn gan o, ó jẹ́ ọmọ tí mo like gidigidi gan ni. Mo dẹ̀ mọ báwọn òbí ẹ̀ ṣe ń sánná ní lórí pé kò lè wá sí school. Mo mọ bí wọ́n ṣe jẹ, bí wọ́n ṣe mu lórí pé wọ́n fẹ́ kó jẹ́yàn. Ṣé wàá dà kó fojú sunkún ẹ̀? Tó bá fẹ́ kó fojú sunkún ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà o. Bẹ́ẹ̀ ni, wo nǹkan tó rí lánàá yẹn, abẹ́tà tẹ́tí sí mi kò gbọ́, abẹ́tà kò ṣe bí nǹkan ò rí nǹkan kan. Alákọ̀ọ́kọ́, kò ṣe kí ni kò mẹ́nu ẹ mọ́, má sọ fún anybody. Tó bá jẹ́ pẹ́lú mi lórí nǹkan tó rí yẹn, the next 5 minutes ẹni náà máa parẹ́ ni, wọ́n á delete ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Yá ìyẹn jálá kọ̀ọ̀kan. Tó bá mẹ́nu mọ́ tán, tó bá pàdé àwọn boys ẹ̀ nínú ọgbà lásán, má sá o.
Kí wọ́n normal. Bó ṣe máa ṣe sí wọn normal. Bí n gbé kankan ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni kò ṣe ṣe sí wọn. Ṣòrí tó bá ṣe gbogbo nǹkan tí mo sọ yìí, òun fẹ́ mi ẹ̀ takáìtì ni.
Ẹ ṣe sá, ẹ ṣe lọ sí ṣe mi ò rẹ́ anything ǹdẹ́ ń sọ ọkọ̀ fún anybody. Ẹ ṣe gan sa, ẹ ṣe.
Mẹ́nu ẹ mọ́ bí mo ṣe sọ yẹn.
Sí, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ má fakọṣakọ náà, tó bá fakọṣakọ, akọ náà ló máa padà ṣadé orí ọmọ akọ, ṣó mọ̀ ni? Tí yóò bá fẹ́ rọra nínú ọgbà ìta ló tún fẹ́ fẹ́.
Ẹ mọ̀ pé àwọn ọkùnrin inú ọgbà yìí, wọ́n dangerous gan, so mi ń fẹ́ like àti máa mingle pẹ̀lú wọn rárá.
Come on, why are you talking like this?
Ẹ̀yin girls, tí bá sọ̀kò fún yín ní test tí Mr. Sakasa ṣe inú class lánàá yẹn, agídí ni mo fi ṣe. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan kan, mi ò mọ̀ anything inú ẹ̀ rárá. Ṣàkọ̀kan kan tí mo mọ̀ sílẹ̀.
Wo, mi tiẹ̀ kọ anything báyìí, mo ń mú báírò báyìí, mò ń jẹ́ sẹ́nu ni.
Ẹ gbọ́dọ̀ jẹ báírò nítorí tí bá ń kàwé, tí bá jí yín báyìí, ìwọ máa máa ping lórí Facebook lẹ́yìn máa wà. Ẹ wá lẹ́yìn jẹ báírò, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wá, kí ló sọ?
Àyúrò ọmọ ẹ kò ń ṣe pé bóyá sọ nǹkan kan tẹ̀mí kan rí ìbọn nǹkan tí mo like lára ẹ̀ gangan ní díẹ̀ yẹn.
Èmi á fẹ́ kú kó ṣẹ́jú ẹ̀ ẹ̀fí kò.
Wo bí fáwọn ọkùnrin inú ọgbà lẹ, ọkùnrin inú school lèmi.
Oh, gbogbo yín nǹkan kan náà ni yín, you are just too dangerous.
Problem wa ni, problem wa ni. Olómi ló kí ni ẹ náà dáa láti ń pọ̀ jù wàhálà ni.
Olómi ló máa ń rẹ̀ ó tẹ́ ní pẹ́.
Ẹ̀fí kò.
Ẹ̀fí kò.
Ẹjọ́, ẹ má bínú pé mo dá yín dúró. Ó pẹ́ o. Ẹ wo ọ̀rọ̀ lecturer tán pa yẹn la màá tún dúró sán bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró, ṣé wọ́n ti pa lecturer náà? Ó ti kú náà nìyẹn.
Wo bí ọ̀rẹ́, ṣé lecturer tó ti pa láti jẹta, tó yẹ pé everybody ló gbọ́ nínú ọgbà yìí wọ́n ti pààyàn kú síbi kan láti jẹta, ni wọ́n débi báyìí sí tó ń rojọ́ tuntun kan apá lecturer kan, ẹjọ́ kìnìkan lecturer kan, so ìyẹn ló fi wá dá wa dúró síbi báyìí for good 2 hours láti wà níbí báyìí tá ti ń expect.
Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ó ṣe pé ẹnu yìí ṣáà ní lọ́rẹ́ lecturer tó ti pa òun ló wá débi tó wá ń sọ.
Ẹgbẹ́ wo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Máa yìí nice, àbúrò bó ṣe nice gbogbo wa ni. Ṣé kí n má tàn yín, olórí burúkú làwọn guys yẹn. Yes, ká ní mo ní opportunity láti mọ̀ wọn ni, I'm telling you, bí mo ṣe máa dúró ní máa point wọn ní kọ̀ọ̀kan pé eléyìí wà ń bẹ̀ o, kí ni máa sí wọn dé bèbè ẹ̀wọ̀n.
Mrs. Bèbè ẹ̀wọ̀n, àtàwọn láti ń dúró díẹ̀ bíbá yìí, èmi ò ní time kankan tó yẹ lọ. Tó bá pẹ́ mi tó dúró sí i,
ṣé ó yẹ kó jẹ́ bí máa ṣe nice yín tó?
Ó ti nice.
Máa lọ mọ̀ wọn, máa mọ̀ wọn.
Guy, kí ló ń ṣẹlẹ̀?
Yóò bá mo bá ọkàn release wọn.
Ẹ̀yin náà gbọ́. Oh baby, I'll talk to you later, okay?
Yeah?
All right, babe. Take care of yourself.
Ọ̀pọ̀ tí mo kàn wò náà ni pé àwọn guys, ẹ má jẹ́ ká tanra wa o. Ṣé gbọ́ àwọn nǹkan táwọn guys yẹn sọ?
Díẹ̀ díẹ̀ ń ta sí mi létí.
Àbí gbọ́ kí ẹ̀mí gbọ́ tán.
Especially ìkan wà nínú wọn tó ń kà bí bàkà báyìí.
Tó pupa yẹn, ọgbọ́n kan mo gbọ́ gan.
Nǹkan tó ní rò rẹ̀, ẹ ká ṣiṣẹ́ wa dáadáa, ká ṣọ́ dáadáa, ká mú nǹkan kan, ká mú tán láti mú tán.
Èmi ò rí bí ẹni pé ká ṣiṣẹ́, wọ́n fẹ́ ṣe léṣù lẹ́yìn ni. Ẹ jẹ́ ká dá wọn lọ, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí akérògùn.
Mo ti gbàgbọ́ yín dé. Mami, mo ti gbàgbọ́ yín dé. Mo ti gbàgbọ́.
Jésù mi.
Mami, agboyin lè ẹ mú. Ẹ mú.
Orí mi ò. Yeah. Ah, wọ́n ti kú.
Ẹni kú lágbára Ọlọ́run, ẹni kú. Mami, tún mú sí ẹ mú.
Bámi pọlá, ẹ pọlá mi lẹ́kọ̀ọ́.
Náà ti fẹ́ pé wọ́n.
Ẹ pọ̀ lábẹ́ lẹ́kọ̀ọ́ kó wà wọlé.
Ma.
Ọlọ́run.
Life drama J17.
Hello, bọ́dà mi.
Hello, Bọ́lá.
Ẹ wò, bọ́dà mi, ibo lẹ wà? Ara màmí ò yá.
Ẹ mami, kí ló sọ? Wọ́n sick. Níjọ́ wo yẹn ti bẹ̀rẹ̀? Ooo, ẹ nísòro nísòro, má sunkún, farabalẹ̀, má gbọ́ mi, farabalẹ̀, ọ má sunkún ṣùgbọ́n sórí tọ̀tọ̀ lọ mi sọ pé wọ́n péjọ àgbọ̀n àgbọ̀n fún ọmọ náà, mi sọ pé wọ́n mú àgbọ̀n dáadáa, wọ́n lè jẹun àbẹ̀kẹ́ oògùn fún wọn.
Ẹ wo, agbo nìkan náà ló wà létà, kò sówó tí mo lè fi oògùn fún wọn. Ẹ wò, bọ́dà mi, ẹ tètè máa bọ̀ ní o, ẹ tètè máa bọ̀ o.
Wọn náà fẹ́ rí mi. Ok, ẹ ok, má rí, má sunkún mọ́, má sunkún mọ́ tiẹ̀, má rí, má bọ̀ yẹn sì mú bọ̀, má jọ yín láìpẹ́ àti wọn kò mọ̀ bọ̀.
Mo ti pè wọ́n. Wọ́n ti dán. Mami, mami, bóyá ká fún mi díẹ̀ sí i, kókò ní ṣe yín lágbára lọ. Kókò ní ṣe yín mami. Mami, ẹ jọ̀ọ́. Mami, àwọn.
Kí ni kóra mi sí báyìí? Àbí wàhálà wọlé lè báyìí Ọlọ́run? Má mi sèkì sí ìlú wá sí báyìí, mi lè travel. Wọ́n rí pé mi lè free wọn nínú school, wọ́n sọ mi káàkiri. Kí ni mo kóra mi sí báyìí? Kí ni mo kóra mi sí báyìí?
Mo wà, má bínú jàre.
Alpha, ẹ wo time 10 débi. A máa plan pa à ń lọ síbi kan, ẹ máa late dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá a bá débi tá à ń lọ yìí, táwọn àlẹ́ àyè ṣe kọ́ta fẹ́ ṣe mọ́ nǹkan. Èmi ò kí ń like irú àwọn nǹkan báyìí o, mi ò kí ń like ẹ̀ rárá o.
Ọ̀rẹ́, má bínú, má bínú, àfi sùúrù jàre. Yeah, kí ló ṣẹlẹ̀? BJ ńkọ́?
BJ, ò ń béèrè BJ lọ́wọ́ tèmi? Ẹ ṣé wọ́n lẹ́yìn kó béèrè lọ BJ lọ́wọ́ tèmi, àbí èmi lè kí n béèrè lọ́wọ́ tiẹ̀? Ó dá BJ dà.
Àjọ máa bọ̀ báwo, àjọ wà náà, àìmí rò kó máa wà ń bí ni.
A ti rò pé a máa bá BJ bí ni, a ti pa aago ẹ̀ kò lọ, mo ti rò pé máa bá lọ́dọ̀ ẹ̀ ń bí, àbí?
Ah, kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Jọ jàkúsí, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ náà? Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ṣé o ti kọ̀gbọ́n bẹ́ẹ̀ ni? Mò ń sọ fún mi pé mi ò rí èèyàn, ó yẹ kẹjọ máa bọ̀ ni. O tún sọ fún mi pé nọ́mbà ìpè lọ, ń pé yẹ kẹ́ bá ń bí ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé fẹ́ kó sínú mi ni?
Ẹ̀ẹ́n, tó bá kó sínú ẹ̀ pé jáde, ó dé máa sọ gbogbo nǹkan dìjà, kí ló le tó báyìí?
Àbí àṣọfẹ́ jà ni àbí? Ah, kí ni gan? Wàhálà ẹ̀ pọ̀.
Ẹ kò sí wàhálà, ẹ jẹ́ ká máa lọ.
Ṣé nǹkan ló mọ ibi tá à ń lọ ni?
Àwọn kí ni scope ń sì wáyé, àwọn akúndóde náà.
Ẹ scope náà nígbà máa dúró de ni, o dẹ̀ tún béèrè pé kí ni scope.
A máa dúró de ni.
Àṣà lè ṣe blue film lábẹ́ igi.
Àdúró de máa bí o.
Ọ̀fadà ọmọ tó wà lápá báyìí ò dẹ̀ lè pàkúta o.
Ẹ fàdà ya ṣàlẹ́ ni kò lè pàkúta tí mi ṣe ń wo yìí.
Ọmọ tó wọ white báyìí ó lọ.
Wàhálà ẹ̀ pọ̀, wàhálà lákúlákú dá o. Àbí ẹ wá, kí ni scope ń sìn wáyé?
Ó ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má worry, mo máa explain fún yín, ẹ jẹ́ kí n lọ wò wá.
Ẹ ìkọlẹ̀ bàbá rà. Àṣe amúra wa.
Tá bá ríra wa.
Ẹ mo wà school, máa kúrò school sí. Ẹ ọ náà ó tó wà ní màá sin ojú débi sìn. Ẹ máa kúrò sí. Ó ṣe bọ́ pẹ́ náà yóò pẹ́ tó báyìí.
Wo, má bínú, òun ló dá mi dúró. Má bínú. Ọlá, ó mọ ọkọ tí mo ti ẹ̀ ń sọ. Ìgbà tí èmi, kí ló ṣe?
Ẹ wo, ó ṣẹlẹ̀ nínú ó ṣẹlẹ̀ nínú ilé.
Àgbà Ọlá, kí ló ṣe? Ó ṣe máa pè mí.
Irọ́, kí ló lè.
Ọlá tó ń ṣe eré.
Mi àmà dé sí orí àgbà.
Ọlá!
Ṣe bó ló fẹ́ bá wọn?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mímí àti ẹjọ́ jókòó wà ń bẹ̀? Ó dẹ̀ kúrò níbi, kí ni mo mọ̀
Ló wá ṣe wọ́n tó fò dìde báyìí? Wó jẹ́ àlọ́.
Àwọn nǹkan tó ń ṣe yẹn, àwọn nǹkan tó ń ta lórí títì yẹn, kò sẹ́yìn tó máa ń ṣerú ẹ̀ tó ti máa ń live.
Ẹ sà, mo sọ fún yín pé ẹ sà, ẹ jọ sà, Mi ò rí rí sà. Gbogbo tẹ̀sí tí mo rí pé ẹ̀ ṣe kankan yẹn, mi ò sọ anybody. Ẹ wò ẹ sà, mo ní máìdì kan sà, ẹ ò ní gbọ́dọ̀ lómi sà, ẹ mẹ́rin kí n dá
Irú aláwọ̀ ọmọ lásán ọmọ mi. Wọ́n mú ọmọ mi wọnú ẹgbẹ́ òkùnkùn. Ha, Jésù Ọlọ́run, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run mi ò.
What? You can't mean it. Ọ̀gá ọlọ́pàá.
Yes, sir.
Ṣé àwọn tó wà ní picture yìí náà ti ń commit gbogbo atrocity yìí látijọ́ yìí?
Yes.
Ah, ah, what sort of question is that? Mo kó pictures lọ́wọ́, mo dẹ̀ ń sọ fún yín pé mo mọ àwọn tó wà ń bẹ̀, tó ń béèrè bóyá ọmọ school yìí ni wọ́n. What I'm telling you is that mo mọ̀ wọ́n bí ẹni tó mọ̀ wọ́n ni, mo mọ̀ wọ́n jù, mo mọ̀ wọ́n pa. Ah.
Ó dáa, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ máa ṣe help kan fáwa.
All right.
Nígbà tẹ́ ti sọ pé màá boys rí, ṣe rí, ẹ máa fáwa ní details bá ṣe máa mú wọn, torí pé information àwọn boys yìí ó ti pẹ́ tó ti ń kàn wá lára.
Oh, nǹkan tó kéré jù, tó kéré jù pátápátá láyé yìí nìyẹn. Ah ah. Ṣáà ní sùúrù, ẹ ní sùúrù fún mi. Hello. Èmi ni Mr. Olúwabí. Hello, ẹ wò ó, bá mi pé Mr. Ojo àti wọ́ àti Mr. Ojo, ẹ bá mi lọ́fíìsì mi ní ìsìn right away. Something very very crucial ó ti crop up nsìn and I want you to be here so that I lè trash it out. Ẹ má pẹ́ rárá, ẹ jọ̀ọ́, tó anything tẹ́ bá ń ṣe, ẹ filẹ̀, ẹ bá mi lọ́fíìsì nsìn. All right, ó dáa.
Ọmọ, kí ló dé? Kí ló ń ṣe báyìí, Fẹ́mi? Ó ti pẹ́ ló wà ní látẹ̀kan, máa bọ̀. Máa bọ̀.
Ó sọ bí sórí lórí ọ̀rọ̀ ọmọ yẹn gan-an kúrò lórí ẹ̀ gan-an, pattern tí wọ́n ń try láti lò yẹn kò lè work.
Kí ló dé? Mi ò like gbogbo wèrè àkásáré mu ká ṣe gbogbo ẹ̀ pápápá ni, mi ò like gbogbo yẹn.
Pápápá tó ń sọ yẹn, o máa ní láti kọ́kọ́ rántí pé àwọn ọmọ yìí ń bẹ̀rù wa already. Tí nǹkan bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, a máa kọ́kọ́ fún ní time, wọ́n bẹ̀rù wa náà.
Nítorí wọ́n bẹ̀rù wa náà ló yẹ kó sáré gborí wọlé lọ́wọ́ kò yọ̀ lẹ́sẹ̀ pápá kókó kúrò ń bẹ̀ wọ́n pọ̀ lẹ́nà.
Ẹ wọ́n bẹ̀rù wa, Ọlọ́run.
Kí ni?
Sọlọ fún gànà ni.
Wọ́n máa dá lọ, wọ́n ń jà lẹ́ẹ̀kejì. Ó kàn ábì. Ó máa bẹ̀rẹ̀.
Ó dáta là ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ ó kìkì lẹ̀ ń sọ, ẹ sọ fún mi, mo ṣáà mọ̀ pọ́n bẹ̀rù wa.
Ẹ máa pè é, má worry.
Ta ló sọ fún ẹbí tànà àbí kó lọ ṣe? Báyọ̀ ni.
Hold on, hold on.
Báyọ̀ lẹ̀ ń sọ̀rọ̀.
Kí ló ń pè mí? Ẹ ló kí ó yẹ ká ti rí ẹ lẹ́nà, kí ló ń ṣẹlẹ̀? Where you dey now? Ṣé ká máa bọ̀ ni?
Àbí kó máa bọ̀.
Kó má ti wà wọ́n wà wà.
Ẹ ok, mo farabalẹ̀.
Wá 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 wá, ọjọ́ tí ń wá wa o. Wọ́n ti kọ́lọ́pàá wá sínú campus, wọ́n wá wa seriously.
Eke báwo?
Ẹ yà dànù, everybody kókó lé sínsìn. Èmi kan yà dànù ni o, láti bí mò ń lọ ni. Efe lé everybody ká ẹsùn kò lé, èmi kan gbá bí lọ nìyẹn náà.
Move fast.
Oh, okay. Níbo? Ọmọ, àwọn guys are.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ti dè sú o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ó ní àwọn ike tí ń wá wa olórí ọ̀rọ̀ lẹ́tọ́rà. Ọlọ́ ike tí wà ní. Ọ̀rọ̀ lẹ́tọ́rà yẹn.
Rárá rárá.
Ọ̀gbẹ́ni ọlọ́dún mi jìnnà o.
Èso obi, wò ó sórí mi rí?
Rárá o.
Wò ó so ti gún mi rí?
Rárá.
So ti fẹ́ mi rí? Wá tó bá tiẹ̀ wá rún mi rí, ìgbà yẹn ń kọ́. Ṣe mí láyé ń sọ. Ọ̀làdà.
Ọlá kò sí ọlá lọ́dọ̀ mi.
Hello. Kò ń ṣe ọlá ìjàgbá ló ń béèrè. Ọlá tó ń fọ́ ẹlẹ́nu lójú méjèèjì.
Ọlá kò sọlá nílé ọ̀dọ̀ mi, ọlá ò sí lọ́dọ̀ mi, Ọlọ́run.
Kò dẹ̀ ní sọlá lọ́dọ̀ ẹ̀ bó ṣe ń sọ yẹn.
Ọ̀dọ̀ ẹ kò sí, kò sí.
Ṣe lè máa rọba wo mọ bó ṣe ń lọ láàrin wa àtọ́lá tó jẹ́ boyfriend ẹ̀.
Sọ ọ̀rọ̀ tí wọ́n fọwọ́ yàn káàkiri. Òkè ọ̀la yẹn ló lẹ́nu tó ń jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé wọ́n lágbájá tàmẹ̀dù lọ́wọ́ àmì òkú tó fi pé wọ́n légún àbí. Wo sún bí òní ìlú máa délé yín.
Ta ló kọlà fún yàrá yá ẹ?
Èmi mà kàn dàgbà ni mo bá là ń bẹ̀.
Wọ́n dàgbà bálà lójú ẹ, ó wà rí nǹkan ṣe sí i. Ìyá ẹ̀ ṣó yẹ kó kọlà? Ṣó lórí burúkú ni ẹni? Àbí kò fẹ́ dá fún abẹ tó kọlà fún ẹni? Alábẹ tó kọlà fún ẹni sóríire. Sọ́hùn.
Ọmọ tí o ti virgin ṣọ máa ń lóyún?
Rárá.
Ó sún bí.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín? Nítorí tiyín, àwọn tó kù, àwọn tó yẹ kó gbàjọ wọn ò rájọ gbà. Nítorí ìgbà tí wọ́n máa di tiyín sí, ìṣe la fún yín. A ṣáà fún yín kélekèle. Mo hate kí n máa bá irú onígbèsè bíi tiyín dòwò pọ̀ o. Ẹ ṣáà wọlé kẹ́ bá mi kówó àjọ kí n kó lọ fẹ́ni tàjọ kùn.
Mo ti sọ, mo ń ṣa gbogbo ẹ̀jọ́ náà ni.
Ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ lọ bá ń kówó àjọ.
Àbí kí n kó èyí tó wà lọ́wọ́ mi wá?
Bẹ́ẹ̀ ṣe máa ṣe tó wà àjọ yín máa tẹ̀ mí lọ́wọ́ lẹ́yìn. Nǹkan tí mo fẹ́ nìyẹn, mi ò má láyé kankan. Nǹkan tẹ̀ ń sọ látọjọ́ iná nìyẹn. Ẹ ṣáà bá mi kó, ẹ bá mi kówó, ẹ bá mi kówó àjọ. Àfi kó pé o, tí ò bá pé mi ò lè bá lábọ̀. Wọn ṣáà fún yín lábọ̀, ẹ bá mi kó.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Ọlá ńkọ́?
Ọlá, Ọlá ò sí ilé. Àwọn wà school.
School? Màmá, ẹ má parọ́. School ọ̀la la ti ń bọ̀, kò sí school.
Àlàyé ọmọ àlọ́lá ò sí lọ.
School ló wà, kò sí ilé.
Màmá, ẹni sùn.
Kò sí nílé mi, ṣáà lè parọ́.
Ìyá, kí ló ń ṣe yín? Ṣé plane tó bá ti fọ́ máa ń juwọ́lẹ̀ fún ni? Ẹ wà ṣáà ní láti máa introduce ara akẹ́ tó bẹ̀rù. Ọmọ ìmúníkà tí ó jà gbóòórùn àṣebí bàtà bá ń yọ̀bọ̀n sí i, ó dẹ̀ flash ìyá wa no time.
Ilé yín dà?
Kí ni ìtumọ̀ ilé wa dà? Mo ní Ọlá ò sí ilé.
Báwo lẹ̀yin ṣe jẹ́?
Ọ̀rẹ́ ìmọ̀má ni mí.
Ẹ wo bí wọ́n sùn.
Ẹ inú bíbí ni. Inú.
Ẹ jẹ́ ọjà Ẹ jẹ́ ọjà.
Inú ilé. Òun ni ọ̀dọ̀ bíbà yìí bẹ̀yẹn ni.
Bójúlẹ̀. Bójúlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹ cooperate o, ẹ má pariwo, ẹ mọ̀ pàgbàlagbà ní bá lọ dìgbà dìgbà mú.
Ẹ wo bí ẹ ṣáà mọ̀ pé bọ̀n ló ń jẹ, èmi ló ń jẹ bọ̀n. Ẹ má bàa kúta lódò. Bẹ́ẹ̀ yí ẹ lẹ́kọ̀ọ́ máa bọ̀ mí. Ọmọ ẹ jẹ́ kọ́ mọ̀ ọ̀jọ́ ẹja máa ya òye yín, ẹ jẹ́ kí lè máa tẹ̀lé wa.
Kò sílẹ̀.
Ọlá ń bọ̀ o.
Ìtàn. Ẹni tán. Ẹni tán.
Bí ọmọ lásìkò tó yẹ kábíyamọ máa jẹun ọmọ, ó máa jẹun ọmọ, irú kú wa lélẹ̀, ah, máa ga o.
Ìyẹn ní tán ààyè.
Ìyá àti ọmọ lọ́jọ́ kankan náà, ah, ó mà ga o. Eh? Ah.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ nílé? Ta làwọn ilé?
Ìyá àtàbúrò ẹ̀ ní.
Mami, it's a lie. Mami, irọ́ ni. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni sọ, àbúrò mi, ẹni sọ. Irọ́ ni.
Bàbá ẹ̀ ni.
Mami! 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 Mami!
Àbúrò tó ń lọ yẹn ló jà jù báyìí o, ó ti mú Bọ́lá lọ.
Ẹni tó àbúrò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Wọ́n ní ilé ìwé yìí lọ sí wá wọ́n ti.
Ọlá, Ọlá, wàá ṣe sùúrù náà ti mú Bọ́lá lọ o. Tàbúrò tó mú lọ yẹn ló jà jù báyìí o. Òun ló jà jù o.
Báwo ló ṣẹlẹ̀?
Ṣàdédé lára àwọn ọmọkùnrin kan lọ. Wọ́n ní láti iléèwé yìí lọ sí wa. Lẹ́yìn ìgbà yẹn báyìí, ariwo Bọ́lá gbọ́. Kódà bí mo ṣe sọ̀rọ̀, wọ́n ti má burú ẹ Bọ́lá lọ.
Ké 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 láti sukùl náà tó wá.
Àfi kò ṣe sọ̀rọ̀, tàbúrò ẹ ló jà jù o, bá ṣe máa rí ló ṣe kókó báyìí.
O lè ṣọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí.
Mi lè parọ́ fún ẹ, mi lè parọ́ fún ẹ, mo ní lẹ́sìn bá wọn ní bọ́kùn mọ́ sí mi àti last born wa. Mi lè parọ́ fún ẹ, kí ló ṣe báyìí? Kí ló ṣe báyìí pé kí ló ṣẹlẹ̀ kí n ṣe?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. O ò lè lọ báyẹn because kí assurance pé àwọn tó pa parent ẹ sí village tó bá débẹ̀ wọn nípa ọ̀nà wọn nípa àbúrò ẹ̀.
Kí ló ṣe báyìí sí? Àwọn ọlọ́mọ wà lọ́dọ̀ wọn bẹ̀rẹ̀ sí.
Ó mọ nǹkan tá a máa ṣe ń sìn, farabalẹ̀ farabalẹ̀. Wá jẹ́ ká gbàgbé nípa time or no time. Jẹ́ ká jókòó ká wá bá ṣe máa plan everything because tó bá lọ báyẹn nǹkan mi lè ṣẹlẹ̀. You understand? Ok, má bọ̀, má bọ̀. Má bọ̀ ṣáà má bọ̀. Má bọ̀. Lọ báyẹn.
Hello, Alhaji Murphy. Alhaji Murphy ẹ̀ṣẹ̀. Congratulations. Olúwa ló ṣe yìí. Ẹ jẹ́ kí n pè é padà. Alhaji. Ah. Wò ó sọ wá ta lélẹ̀. Ah. Wò ó sèmi ló mú kan wá tó wá bá nílé. Ah. Wò ó sọ ti ní liver gan. Wetin dey worry you now? Wetin you dey find? Wetin happen?
Where's K? And my sister.
Where's your sister? Kí n kọ́lé lọ́wọ́. Ọmọ gbàgbé yẹn kò fi ògbélé tó ń ṣe lẹ́jọ́ ọ̀gbẹ́ni. Wá kí ló ṣe ẹ̀?
Where's my sister? Where's my sister? Where's K? Where's my sister?
Ajá tó bá ń jẹ̀gbẹ́ tó bá ṣí sọ́kàwé fún máa yà ó fún ààrẹ balẹ̀ gan kí ló ṣe ẹ̀ náà? Wò ó sún màmá ṣe yẹn mọ́ náà. Wò ó sún bí ṣòwò ojú mi. Wá jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀.
Mi ò ṣe o. Mi ò ṣe o. Where's K? Where's my sister? One.
Wá, wetin dey worry you? You serious? So serious ni?
Two.
Ẹ wo bí relax relax jẹ́ kí n kọ́. Ah!
Ọ̀tá mi nìyẹn. Wọ́mi ló bá mú
Bàbá, ẹ tó ṣe kí yẹn fọmọdé yẹn, jẹ́ kí n sáré ta dùbúlẹ̀.
Ok, o fẹ́ fàkun sí ojú ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, kí n tẹkun sójú ẹ̀ fún ojú ògùn ọmọdé ìlànà lẹ bàbá.
Ẹjọ́ báyìí kọ́ máa kú sí ẹjọ́, ẹjọ́ tó lè báyìí kọ́ máa kú sí ẹjọ́ tó lè.
Ok, o fẹ́ bọ̀gùn onírè.
Bàbá, ògùn ìyàmọ̀ pò ìkun ló ń jẹ o.
Ẹ ṣe kú ni.
Always guide.
Bóyá Aisha ti wà lára ẹ̀rọ mọ̀ yóò ní gonorrhea o.
Bàbá, always guiding, ó wà ń bi self defence ọdọ̀ ń wà lára.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà gáyé.
Wàhálà.
Bíjì ló pè mí sìn.
Ok.
Ó mọ̀ pé wọ́n gbé òkú ẹwà ẹ̀ lọ bá àwọn parent ẹ̀.
Ẹ fún last burial.
Nǹkan tó ń sọ fún mi sìn ni pé ìbọn yẹn kàn wá from nowhere, pé wọ́n mẹ́ni tó yìnbọn, wọ́n ti pa màmá ìwà ẹ̀ náà. Ó mọ̀ pé ẹ̀gbọ́n ọmọdé fọ́ọ̀ká yìí ọ̀làṣọ́ mọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn.
Ọlá mi ò lè pa ẹyọ ẹjọ́ tó yọ lọ ẹṣíjú àti ìwé ẹjọ́ ọlá mi ò lè pa ẹyọ. Ẹjọ́ tó yọ lọ wọlé wọlé ẹjọ́ bá bọ̀ ẹ bá bọ̀ wọ́n.
Wá ọ̀gbẹ́ni, ṣe sùúrù là ọ. Ẹ kí ló tó ṣe báyìí? English ló wà lọ́wọ́ ẹ yìí. Wá jọ, nítorí Ọlọ́run ní sórí burúkú o. English tó wà lọ́wọ́ ẹ kò mọ lórí o. Ẹ kò mẹ́ni tó jò òun lọ, kò mẹ́ni tó ṣe o. Má ṣe yẹn o.
Ṣe ẹjọ mi mọ ẹrí o, mi mọ ẹrí bá dà sí akọkọ mi mọ ẹ ké àbúrò mi rà. Where is my sister? Bọ́lá lẹ́sí.
Ọlá, kí ló ń ṣe ẹ́? Ṣé mi ni wọ́n mú tọ̀wọ̀ bá? Èmi ń kẹ́ ẹ̀ máa nì. Kí ni ìtumọ̀ eléyìí?
Ẹ jẹ́ pé àgbàyà ni àgbà òsín dàgbà yóò tó lé ẹ̀yin lọ sílé ẹ̀yin kan bọ́ ẹ̀sìn má mi pa wọ́n. Àbúrò mi that's not my ẹ tó pa ẹ ọmọlálé ẹ gbé lọ ẹ bá tó lọ sí ẹ.
Adájọ́ má sí, asọ̀rọ̀ máa tà sí, asọ̀rọ̀ máa yẹ. Tírú wọn bá sọnù, yẹ ká wá wọn rí. Mo sọ fún ẹ pé ó máa kú.
Ẹjọ́ tó yọ lọ, ẹjọ́.
Ẹni ni kò ní dọ̀là.
Ẹjọ́ tó lè má jẹ́ kí n kú, ẹjọ́ ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹjọ́ tó yọ lọ.
Wo bí wọ́n ní kí ẹ̀gbọ́n ẹ̀ yọjú sí wa nǹkan pa. Ṣó lè mọ̀ gbogbo ẹni tó bá dalẹ̀ láyé kò ní dalẹ̀? Ẹ̀gbọ́n ẹ̀ ti dalẹ̀, ó dẹ̀ ní dalẹ̀.
Ẹjọ́ tó yọ lọ má jẹ́ kí n kú.
Wo bí you are finished. Alele yìí.
Not just okay.
Hello, this. Hello, I dey work now. Wetin you wan do? You call me back, jare.
Ìbọn ta ló yìnbọn? Ìbọn. Ẹ hello, ọlọ́pàá. Ẹ Lókòsí ni wọ́n ti ń pè. A kàn ń gbọ́rọ̀ bọ́ ní àdúgbò yẹn. Ẹ Lókòsí, Lókòsí. Ẹ wo bí apá ọ̀tún yẹn, ọkọ̀ dàbọ̀ bolẹ̀, bóyá àmọ́ ní bóyá Boko Haram ni. Ọkọ̀ ń dàdúgbò rú, ìbọn kan lọ lọ́tún lọ́sì ni. Ẹ wo ẹ ṣe.
Ní fìbọn téèlì mi káàkiri. Ó pa BJ.
Mistake ni. Ọ̀tọ̀ tó ń bẹ̀ mi ò yín mọ́, mi ò mọ̀ mọ̀.
Ó pa K. Ó tún wá fẹ́ pè mí náà. Ó rí pé bàbá wèrè ni ẹ.
Mo gbà, mo gbà.
Mo mọ̀ pé tí Ṣàngó ẹ bá ń paraba tó ń fàrókò ya bíi ti gíla tèmi kan. Àwọn lẹ́bẹ̀ẹ́ mi. Ẹni ní kò ní dọ́là. Ó lè escape ẹ. Kò sí nǹkan yóò kó wọ́n ṣe.
Stop there! Oya, drop your gun. Mr. Man, see, don't act funny o. Tó bá lọ act funny, tó rò pé ìwọ̀nba wa táwa ń bíbá ìlà wa ń bí. Gbogbo surroundings pátá na àwọn officers ṣe form siege sí. Otherwise, I will blow your head down. Oya, drop your gun!
Drop it. Wash, wash. Wash, ọmọ mi rí ni o. Àti kò mọ̀ mi rí ni o. Tí wàá sọ lẹ́sìn kó sáré bá wọn kọ́ school ẹ̀. Tó kò mọ̀ mi rí. Níta wàá yà méje ẹ̀wọ̀n lálọ́. Àti máa ṣẹ̀wọ̀n ni o. Mi lè kó ṣẹ̀wọ̀n. Ó ṣe é sìn. Fi máa tán lẹ̀.
Ọ̀gá, ẹ ká fọgbọ́n ṣe o, bóyá lágídí lọ, tó máa lọ ìjìgẹ́.
Don't act funny. Oh yeah, drop your gun! Nuisance, idiot. Stupid.
Move back.
Officer.
Move back. Move back.
Officer.
Yeah, move. Ẹ̀fúnfún tí yóò rí ọpẹ ìyẹn là ń rí. Ẹ̀fúnfún tí yóò rí ọpẹ ìyẹn là ń rí. Tó bá ń gbà kan ṣoṣo, àmọ́ ẹ̀sẹ̀ kedere. Tó bá ń gbà kan ṣoṣo, àmọ́ ẹ̀sẹ̀ kedere. Ẹ̀rù rẹ̀ kò yó làbá dà o. Ẹ̀rù rẹ̀ kò yó kò lọ́mọ. Ẹ bá mi wá ìyá rẹ̀ lọ, ẹ sọ fún pé. Ẹ wọ́n mọ àlà kó bá tó fẹ́ kó bá mi.
Ṣé wèrè rẹ̀ dà yìí ni? Ṣé tíyà wèrè ni? Mo bèrè lọ́wọ́ yìí ni wọ́n nípa pé kájọ ṣẹ́ ń bẹ̀ ẹ lọ́sọ lórí burúkú ẹ ṣe wèrè ń bíbà yìí ẹ lọ dáṣẹ́ dá mi. Kò sí wàhálà, ẹ tó jọ̀gà gbogbo wa máa tó déṣẹ́ gbọ́. Wọ́n gbọ́ ojú ìyá ẹ̀ rí àbí? Ẹ gbà mí kẹ̀, ẹ má wọ́n bọ́ wèrè yìí sá. Àwọn àyíṣẹ́ ìró pín ọ̀gá nínú táwọn ọ̀gá wa ná. Wọ́n dà ní wọ́n máa tó dé.
Ààrẹ báwo Sáyídì, ṣé o kò mọ̀ pé kò sí yàtọ̀ láàrin wọ́dà àtẹ̀lẹ́wọ̀n ìkan náà rẹ gbogbo wa.
Ṣo fẹ́ gbọ́? Bàbá la confirm ni gbogbo apáta, we are all in the same house. Kò sí wèrè tó bá ti dé ẹ̀yin àti ẹlẹ́lẹ́jọ́ mi ò bá lẹ́jọ́.
Ó sì lọ.
Bọ̀dá mi, Dèjì tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lélẹ́yìí.
Ah, uncle, ẹ ṣé gan o. Ẹ ó máa ròyìn fún mi gan. Ẹ ṣé àdúpẹ́, inú mi dùn gan. Ṣé rí gbogbo àti wá bá mi báyìí tó wá kí mi báyìí, máa rí pé ọwọ́ tọ́jú wà lára ẹ̀. Ẹ ṣé gan, tí ní ò ní bàjẹ́ o. Ẹ ṣé gan.
Ṣe rí, actually, téèyàn bá rí ọmọ tó dáa, ó di dandan kéèyàn gbìyànjú láti gbé ìgbésẹ̀ síwájú. Ọmọdé yìí ó dáa, á bí ó tún tún rẹ̀ bí. Adẹ bó ṣe ń lọ yẹn, àfi ká mọ àwọn èèyàn ẹ̀. You see, tá a bá mọ àwọn èèyàn ẹ̀, ìyẹn la máa fi mọ̀ pé òkè ojú òpó tó mọ̀ òun là ń tọ̀. Ẹ ṣé gan sa, ẹ ṣé.
Ní dáadáa ni. Wá jẹ́ pé ibà ló mú wá bá mi, pé kó mú wá sí ibà yìí náà.
Ah ah, bọ̀dá mi, ṣé òkú máa fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀ ni?
Mi ni ẹni tó fẹ́ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí ìyàwó lélẹ́yìí. Ó dẹ̀ ti ń dà mí láàmú, ó lóun fẹ́ mọ àwọn ẹbí mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, tí mi bá mú wá sí ìbàyí, bó ní kí n tún mú lọ ẹ̀gbọ́n mi? Ẹ ṣáà pé mi lẹ́nì kankan yàtọ̀ sẹ́yìn.
Ẹ dẹ̀ rò bẹ́ẹ̀ ni o. Ṣe rí ilé ayé yìí, àtòrí ni. Ìhà tó bá kọ sí kálukú ni kéèyàn dì mọ́. And ṣe rí nǹkan tá à ń sọ yìí náà, it is temporary. Kò sí bó ṣe lè rí náà. Afẹ́fẹ́ ra ni, ó di dandan ká mọ́ra wa. Àti wípé ó ti ṣàlàyé púpọ̀ púpọ̀ nú nǹkan tó ṣẹlẹ̀ yìí fún mi. Ṣe rí ilé ayé yìí, ó máa ń rí bẹ́ẹ̀. Aláìṣẹ̀ máa ń jìyà ìmọ̀ ń gbà míì. Bọ̀ èmi kàn nígbàgbọ́ wípé Ọlọ́run ọba yìí lókè kò dẹ́nìkan tí ò lè mú. You see, àfisẹ́yìn tó eégún fi sọ, òun ló máa já sí nígbẹ̀yìn. Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣe ẹ ó tẹ́ kí ni mi dùn sí ni pé mo ti mọ̀ pé lóòótọ́ ìfẹ́ gidi lẹ́ni sábúrò mi, kò ń ṣe ìfẹ́ tán. Wọ́n ká lómi ń sàn ni à báwo ni máa fẹ́ àbúrò ẹlẹ́wọ̀n, máa fẹ́ àbúrò ẹni tó ní family, tó ní ẹbí. Ẹ mi dùn gan, ẹ ṣé gan sà, ẹ kú tọ́jú wa, Ọlọ́run wà pẹ̀lú yín lágbó Ọlọ́run látọ̀nà yóò ní bàjẹ́. Ṣáárí lẹ́ẹ̀kan sọ pé ọmọ dáadáa ni iyọ̀ kí yín lọ́bẹ̀ ìfá mú àpò tí mo ní mo fẹ́ kàn sọmọ burúkú tó ti lágbó Ọlọ́run ẹ pẹ́ fún wa.
Àmín.
Abẹ́sùn àbíwálẹ̀ fún yín.
Àmín.
Ṣẹ́gbọ́n sà, mo kàn àtẹ̀kọ́ tí mo ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo kàn wí àbí bí ojú mi ń tàn mí jìnnà àbí bákan bákan ni báwọn pé mo ti rójú yìí níbi kan mi mọ̀. Ẹ mo mọ yín dáadáa, àbẹ́yìn kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Ní ìgbà kan tí mo ṣe ń ṣe photography ní àwọn institution kan, àwọn boys kan wà ńbẹ̀, ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n. Wọ́n burú gan. Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ló kàn wọ́ wọn. Wọ́n lé wọn títí títí wọn ò rí wọn mú. Ṣùgbọ́n pẹ̀lú story tí mo gbọ́ lẹ́nu tiẹ̀ yìí nípa ẹ̀gbọ́n ẹ̀, ah, ó jọra wọn.
Lọ́nà wo?
F8 on the beat, Marenge, Zero Joe, your boy again. Ah, Zero Into I miss, Marenge, ha, Era, Makana, Joe, hey.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó.
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó.
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Ready, come and dance. Má lọ rẹpẹtẹ kó máa ro. Èdè ó yá, show your skill. Ìbàdí yẹ kó máa jó. If you ready, come and dance o. Má lọ rẹpẹtẹ kó máa ro lò. Èdè ó yá, show your skill o. Ìbàdí yẹ kó máa jó. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tì. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tì. Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó,
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó,
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Ẹjọ́ mi síwájú kó tẹ̀lé tútù, má lọ rò pẹ́lú ní kó má padà sẹ́yìn. Selele selele selele, kó má rólé kelele kelele kelele, kó má rólé, kó má gbọ̀n jẹ́jẹ́, kó má gbọ̀n ẹlẹ́bùrú bounce, kó má gbọ̀n. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tì. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tì. Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó,
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó,
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tì. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tì. Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó,
Make you no dey dull o.
O lè díjú ọlọ́tí o.
Kó dá ṣe way your sorrow.
Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, Right, you dig it to the left. And you put your head on your shoulder, you dey juju ọlọ́tí o. And you dig it to the right, you dig it to the left. And you put your head on your shoulder, you dey juju ọlọ́tí o.
Èmi as a photographer, ìwà tí wọ́n wù yìí ò tẹ́ mi lọ́rùn rárá. Ó jẹ́ kí n máa ṣàkíyèsí wọn lóòrèkóòrè pẹ̀lú iṣẹ́ mi. Èmi in particular ni mo ṣe okùnfà bí wọ́n ṣe lé wọn àti bọ́lọ́pàá ṣe mú wọn.
Mr. Ẹ dẹ̀ sọ̀n pé picture àwọn tẹ́ ẹ kó wá fún wa yìí, àwọn tó jẹ́ àwọn boys tó ń dànù school, because a ti ṣe àwọn iṣẹ́ kan tẹ́ ń pé àwọn wrong person la lọ mú. So mo ní láti jẹ́ kẹ́ assure mi báwọn people yìí gangan ẹ kó picture wọn wáyé.
Ah, ọ̀gá ọlọ́pàá, ah, ah, mi ò tó mi ìtalẹ̀ ká ya fọ́tò yìí níṣẹ́ tèmi. Ṣe rí school tèmi ti ń ṣiṣẹ́ gangan gan làwọn boys wà. Àwọn gangan láfẹ́fẹ́ burúkú tó ń dàdúgbò láàmú. Gbogbo iṣẹ́ ibi tó ń ṣẹlẹ̀ school yẹn pátápátá àti láyìíká ẹ̀, àwọn boys ló ń ṣe. Tẹ́ bá wọn fọ́tò wọ́n yẹn dáadáa, kò ń ṣe fọ́tò party o, motion picture gangan ni, caught in the act. Ó ní fọ́tò tí mo kó wá fún yín.
Kódà tó bá jẹ́ bẹ́ẹ̀, inú wa tẹ̀ máa dùn. Àwọn ọlọ́pàá tá a bá ní ìròyìn nínú school bíi mẹ́ta mẹ́rin, kẹ́ máa kọ́ àwọn proof picture wá fún wa báyìí. Àwọn ọlọ́pàá wa gan inú wa máa dùn, àmọ́ máa ṣiṣẹ́ àbí iṣẹ́. Àti pé ẹ máa ṣe nǹkan fún mi kẹ́ tó lọ. Ẹ máa fún wa ní statement bó ṣe wá. And then ṣe tá a bá nídìí ṣe máa dá wa lọ.
Ah! Ọ̀gá ọlọ́pàá, ṣé bẹ́ẹ̀ kọ́ lè invite mi? Èmi ni mo wá fúnra mi. Ẹ pè mí lẹ́ni time, máa wá. Aago 12 òru, ẹ pé aago mi, máa wá. Máa wá.
Ẹ ṣe gan. Constable.
A jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tí ẹ̀gbọ́n mi tí ó mọ̀wọ́ tí ó mọ ẹsẹ̀, ìyá ẹ̀ ló ń jẹ nínú ẹ̀wọ̀n yẹn. Àṣepẹ̀wọ̀ ni, àṣepẹ̀wọ̀ lọ tú àṣírí yẹn fún àwọn ọlọ́pàá tí wọ́n fi mú ẹ̀gbọ́n mi, tí wọ́n fi pa gbogbo àwọn pẹ́rẹ́ǹtì mi. Nǹkan tó ṣe yóò dá, ìkà ló ṣe. Ilé yóò dá o. That is bad.
Ó bọ̀ bọ̀ ẹ́ ló bá dé ẹ́ kẹ́tù pín wẹ̀ ló bá dé ẹ́ ó yá èmi sílẹ̀ èmi sílẹ̀ nínú bísí sílẹ̀ ẹ́ nínú.
Ọmọ gbòòrò sálámọ̀ ìgbà tó fi sọ́dọ̀ tó akéwì jù ọ̀gá làwọn ayin. Bẹ́ẹ̀ tí àwọn tí wọ́n ń dé àwọn ọ̀gá rẹ̀ máa dé lẹ́yìn lẹ́yìn èmi ní ìlú.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, irú ayé wo ni mo wà yìí? Irú ayé mọ́ òun tèmi, irú kí ni mo kọ́, ìwọ Ọlọ́run? Ah! Ìyá tí mi mọ́ tí mi sáré mo ń jìyà yìí. Ah! Tó ṣe pé kó tó ṣẹlẹ̀ yìí mi mọ́ kọ́kọ́ pa ẹ̀. Ìyà oníyà ni mo jẹ. Ah! Àṣewọ̀ ló wá ń di ẹ̀. Wọn tó ṣe ni mò ń jìyà ẹ̀. Tó bá wọn yẹ̀mí tó ti lọ sí mi. Orí ọ̀rọ̀ yìí má mi kú lé lórí. Láti mọ̀ wọn náà lọ sí. Ló sọ fún mi jẹ́ tó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Ah! Oh God.
Bọ́dà mi, bọ́dà mi, ẹ jọ̀ọ́, bọ́dà mi.
Ó ṣe dáadáa o. Ó ṣe dáadáa o.
Kò ṣe dáadáa o. Ah. Oh. Kí ni fẹ́ ṣe báyìí? Ọbẹ̀ gbọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ ẹnu. Ṣé ọbẹ̀ ìṣọ̀kan tó fẹ́ ṣe ni? Ọbẹ̀ tí ìṣọ̀kan tó fẹ́ ṣe, ọbẹ̀ tí ìṣọ̀kan tó fẹ́ ṣe. Ah! Mi ò lẹ́bí mi náírà mọ́, ìwọ nìkan ṣọ́ ló kù fún mi láyé àti lọ́run. Ẹni tó dàgbọ́ láti sínú fámílì wa náà ló tún kú fúnrọ̀ ní aláàánú tó ń tọ́jú ẹ̀. Ṣé màá ní kó máa fẹ́ mọ́ ni? Ṣé màá ní kó fẹ́ ráyè sílẹ̀ ni? Ẹ ah! Ọlọ́run alágbára o. Ọlọ́run máa tóbi, Ọlọ́run máa tóbi o. Ah! Ọlọ́run máa tóbi lọ́ba. Ìwọ nìkan máa níṣẹ́ yìí o. Ah! Bàbá wa ti bẹ ní ọ̀run. Ọwọ́ ní fún orúkọ yín. Kí ìjọba yín dé. Ìfẹ́ tí ẹni kí a ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Olúwa gbà wá lọ́wọ́ bìlísì. Torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láyé.